Mọ nǹkan tó ṣẹlẹ̀ ni mo ń suspect pé àwọn kan ti ní leprosy. Èmi ò dẹ̀ lè jẹ́ kí ọ̀kan wá infect mi pẹ̀lú such deadly disease.
Ẹ bó tilẹ̀ jẹ́ pé àwọn kan ò fẹ́ ká wà òkè, ṣùgbọ́n Ọlọ́run mi jù wọ́n lọ. Mo dẹ̀ ti jẹ́ kó yé wọn pé Bible tèmi sọ fún mi pé whoever curses me shall be cursed. Bẹ́ẹ̀ ni bọ́n ṣe wà yẹn, tọ́n bá ti ń ronú pé bóyá kí leprosy jẹ́ tiwọn, ó máa jẹ́ tiwọn àti tìdílé wọn ni délẹ̀. Yá Ọlọ́run, a máa ṣe fàájì gan.
Ah, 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 all liars shall go to hell. Onírọ́ lẹlòmíì ṣá. Some people can lie. Ah, now
Ìṣẹ̀lẹ̀ ní òru wọn dé ta remix version. Iṣẹ́ eléni òru wọn dé ta ìyàwó òṣì ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ain.
Ọláyẹmí, ó mọ̀ pé mo ti náwó, mo ti ṣe wàhálà tipẹ́, mo ti broke.
O tí ì náwó gan, báyìí ná ara.
You have to help us.
Ṣé bẹ́ẹ̀ mi máa ń sọ ṣe bẹ́ẹ̀ nu mi ò ká yín? Wo tó bá délẹ̀, tó bá burú tán, ìwọ nìkan àtọmọ ẹ ló máa kú. Orí ọ̀kẹ́rẹ́ kókó láwo ni bàbá wí fọmọ ẹni àgbọ̀. Ṣe bẹ́ẹ̀ mi ń sọ ṣe bẹ́ẹ̀ nu tèmi rùn, ṣe bẹ́ẹ̀ gbọ́rọ̀ sí mi lẹ́nu. Òun ló ṣẹlẹ̀ yẹn, ẹjọ́ máa ràn. Ó yẹ tí mọ̀. Èmi ń dúró de ọjọ́ kan ọjọ́ kan tọmọ yẹn máa fẹ́ ṣe wedding tí màá wá fún ẹ ní good news. Good news fẹ́mi, ó lè jẹ́ bad news fún wọn. Ṣó fẹ́ gbọ́? Èmi tí mo jókòó yìí, mo ti bí ọmọ mẹ́rin. Three guys and one girl.
Níbo ni Kẹ́misọ́lá ìyàwó ẹ wà?
Kẹ́misọ́lá ò sí ilé mi mọ́, and it's none of your business.
Jọ o, ta ló wá wà nílé ẹ o?
Ta ló wà nílé mi? For your information, Suzy òun ló wà nílé mi sìn.
Suzy ló wà nílé títí ẹ. Ilé títí ẹ, Suzy wà nílé títí ẹ. Báwo Suzy ṣe jẹ́? Èmi rò pé normal paro pé ká ṣe paro kó dẹ̀ kó wà lẹ́gbẹ̀ẹ́ kan òun ló jẹ́. Báwo ni Suzy ṣe máa dédé take over ilé ẹ over the night? Ọmọ aláṣẹ́wó ni wọ́n fẹ́ fẹ́.
Hey! Jaiye, má ever pé Suzy ní aláṣẹ́wó mọ́. Ìyàwó mi là ń sọ̀rọ̀ pẹ̀ náà. Má pè láláṣẹ́wó mọ́ o. Àyú rubbish wo nìyẹn?
Ìwọ tí mi mú wọnú game over the night, o fẹ́ máa ṣọ́ fún mi pé o mọ̀ jù mí lọ. Tẹ́mi mọ everything nípa àwọn Suzy, tí mo mọ̀ pé aláṣẹ́wó ni wọ́n, mo mọ nǹkan tó ṣe nígboro, mo mọ tó ṣe jẹ́.
Kí la fẹ́ fi bẹ́ṣù ọ̀hún?
Ah, kí nẹ́tíwọ̀kì wá o, nẹ́tíwọ̀kì owó.
Ifá ní bẹ́ẹ̀ lọ rí wá òbúkọ dúdú.
Òbúkọ dúdú. Ṣé she goat?
E goat.
Black goat. Black.
E.
Owó.
Stop!
Ẹ bá ṣe wèrè lásán, ìbọn máa dún lára yín.
Come back.
Àṣàkẹ́. Come back. Ẹ wá. Tó ti sáré sọ̀rọ̀ kó ti rẹ̀. Ìyá dìde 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 kó wọlé kó wá lọ sùn.
Now.
Àṣàkẹ́. Obìnrin bìnrin gbogbo ń ṣe
Gbogbo játijáti fẹ́ gbé sọ́jú yẹn.
Mà nígbà gbogbo ṣìṣì lọ́dọ̀.
Ẹ bọ́ dànù.
Àṣàkẹ́. Àṣàkẹ́ o. Àṣàkẹ́. Àṣàkẹ́. Àṣàkẹ́.
Bọ́bọ́ báwo yẹn lọ.
Àṣàkẹ́. Ah! Mo dáràn. Mo dáràn, mo dáràn, mo dáràn. Ta ni màá rò tèmi fún o? Ta ni màá rò tèmi fún o? Yé yé.
Ẹ̀yin lọ́mọ Olúwa rẹ̀. Ẹ máa fi wọ́n ṣiṣẹ́ táwa.
Báwo máa ṣe ṣayé mi sí o? Ha! Orí ti dìbì mọ́ mi lọ́wọ́. Orí ti dìbì mọ́ mi lọ́wọ́, mo dáràn, mo dáràn, mo dáràn.